Ọ̀pọ̀ èèyàn tó rí gbajúmọ̀ àáfàá ìlú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ ni Sheikh Taofeek Akeugbagold ní pápá ìṣeré Adámàsìngbà tó wà nílùú Ìbàdàn lásìkò tí àwọn ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi ń darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, tí gómìnà Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́ sì ń tẹ́wọ́ gbà wọ́n ni ló máa ṣe ní kàyéfì o nígbà tí wọ́n rí Sheikh Taofeek Akeugbagold náà láàrin àwọn tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP, tí wọ́n ń sọ wípé àwọn ti wà lábẹ́ àbúrẹ́dà báyìí o, àti pé gbogbo ohun tó bá gbà làwọn yóò fún kí Ṣèyí Mákindé fi ṣe sáà kejì nípìnlẹ̀ Ọ̀yọ́. Ọ̀pọ̀ àwọn tó mọ Sheikh Taofeek Akeugbagold tó jẹ́ àáfàá fún Aláàfin Ọ̀yọ́ tó wàjà lóṣù kẹrin ọdún yìí, ìyún ikú bàbá yèyé ọba Lámìdí Adéyẹmí Adéyẹmí kẹta, ni ló ṣe ní kàyéfì nítorí pé bàbá náà súnmọ́ gbajúmọ̀ jìjàǹgbara fómìnira Yorùbá ni olóyè Sunday Adéyẹmọ, ẹni tó pè yàn mọ̀ sí Sunday Ìgbòho. Kódà gbogbo ìgbà ni bàbá náà máa ń ṣàtìlẹ́yìn fún Sunday Ìgbòho, tó máa ń sọ pé òun ò tako òmìnira Yorùbá, àti pé n tó dáa òun ni kí Yorùbá gba òmìnira, nítorí pé ètò ààbò àti bí wọ́n ṣe ń fẹ̀mí àwọn ọmọ Yorùbá ṣòfò lójoojúmọ́, lọ́sọ̀ọ̀sẹ̀, lóṣooṣù àti lọ́dọọdún kì í ṣe nǹkan tó bójúmu rárá o. Ṣùgbọ́n o, bọ́pọ̀ èèyàn ṣe wá rí Sheikh Taofeek Akeugbagold tóun náà darapọ̀ mọ́ àwọn olóṣèlú tó ń ya lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP lọ́sẹ̀ tó kọjá ẹ̀ ni ló máa jẹ́ báyìí ló jẹ́ fún wọn o. Kódà ọ̀pọ̀ àwọn ọmọlẹ́yìn Sunday Igboho, àwọn tó ń jà fómìnira Yorùbá, ní ìgbésẹ̀ Sheikh Akeugbagold ló máa jọ lójú. Kódà àwọn kan sọ wípé ìgbésẹ̀ tí Sheikh Akeugbagold gbé yìí ó jọ àwọn lójú gan, ó ya àwọn lẹ́nu, tí wọ́n sì ń sọ pé ó fẹ́ dàbí ìwà ọ̀dàlẹ̀, nítorí tí wọ́n ní ó wà lára àwọn tí olóyè Sunday Adéyẹmọ ní Sunday Igboho ó súnmọ́ tó sì kọ̀ọ̀kan lé dáadáa o. Ọ̀pọ̀ èèyàn ló ń sọ wípé kì í ṣe pé Sheikh Akeugbagold sì ń tako òmìnira Yorùbá, kódà wọ́n lájọṣepọ̀ gidi ló sì wà láàrin wọn àti Sunday Igboho, ṣùgbọ́n tí wọ́n ń sọ pé bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólù, bàbá náà ló lè ṣàlàyé ìdí tó fi lọ sínú ẹgbẹ́ òṣèlú PDP. Ṣùgbọ́n táwọn míín sọ pé kò sí àwíjàre kan tí Sheikh Taofeek Akeugbagold tó lè sọ mọ́, tó sì ń sọ pé àsìkò ti tó kí olóyè Sunday Adéyẹmọ kó máa jìnnà sí irú àwọn bẹ́ẹ̀ nítorí pé wọ́n lè gbàbọ̀dè fún un. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, ẹ má gbàgbé o, bí ẹ ṣe ń wo tẹlifíṣàn yìí, ẹ máa pín kiri kí ẹ máa sọ nípa rẹ̀ fáwọn ọmọ Yorùbá tí kò tíì mọ̀ nípa ẹ̀. Bẹ́ẹ̀ ni kí ẹ má gbàgbé o, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ó ń jáde ní gbogbo ọjọ́ Ajé, ní gbogbo ọjọ́ Monday káàkiri Nàìjíríà. 200 náírà, ₦200 péré là ń tà. Bí ẹ bá fẹ́ bá wa sọ ohunkóhun àbẹ́ fẹ́ mọ̀ nípa ìwé ìròyìn Yorùbá Tòótọ́ àti tẹlifíṣàn Yorùbá Tòótọ́ yìí, nọ́mbà wa tẹ́ ẹ ti mọ̀ náà lẹ́ẹ̀pẹ́ o, 08052009427. Yorùbá Tòótọ́, agbẹnusọ ọmọ káàárọ̀ oòjíire.